Kò sẹ́nìkan nu wọn tó wà lókè tó lòun ṣe top nu wọn tí ò sì máa jèrè ẹgbẹ́ dídì sí o. Kọ́lápọ̀ Álímì, 508,000 ló ń gbà lóṣù níbi iṣẹ́ Gbàjàbíàmílà tó ń ṣe. 508,000 ló ń gbà lóṣù títí dọ̀la. Ó dẹ̀ lóun ò ráǹfààní lọ́dọ̀ Oyètọ́lá. Ibi tó ti ráǹfààní ṣe ìsinmi ẹgbẹ́ wa náà ni. Lọ́wọ́ Adébíyì, 508,000 ló ń gbà bí iṣẹ́. Mo ní payslip ẹ̀ lọ́wọ́. Tó bá ní pé tí mo sọ ò bá mu, kó lọ lé o, kó lọ sílé ẹjọ́, kó ní mo bọ̀ ọ́ lórúkọ jẹ́. Najib Salah tó ti ṣiṣẹ́, 1.2 million ló ń gbà lóṣù bẹ́ẹ̀. Àkànó, oṣooṣù ló ń gba gbẹ̀mú lọ́dọ̀ mínísítà Gbẹ́ngà Àkànó. Gbogbo wọn tẹ ẹni tó ń kó, tó ń kọ́, tó ń kọ́ àwọn tó ń parọ́ fún àwọn ọlọ́mọ yẹn náà ń gbowó lọ́wọ́ wọn o. Wọ́n ń gbowó lóṣù. Kálukú ló ní payslip. Ẹni tí ò bá gbowó, ó ń ṣe supply oúnjẹ fẹ́lẹ́wọ̀n. Ẹni tí ò ṣe supply oúnjẹ fẹ́lẹ́wọ̀n, ó ń kọ̀wé, ó ń gbowó tó wà lókè bẹ́ẹ̀ o. Wọ́n wá máa parọ́ fún àwọn kan ní wọ́ọ̀dù àbí ní kinní kan, Oyètọ́lá yẹn, Bàṣírù yẹn, kinní kan kankan. Èmi ò ní jègùn mọ́yán tèmi o. Èmi náà ráǹfààní ti tèmi o. Àdẹ̀ ní sí i lọ́nà. Ohun tó yé wa gbangba ni wípé ẹgbẹ́ ó ju ẹnì kankan lọ o. Àwọn tó jẹ́ bàbá mọ̀ pé ẹgbẹ́ táwọn pé ẹgbẹ́ wà abitẹ́gbẹ́ wà láwà ẹbí progressive látàrí Action Group àti di UPN àti UPM àti AD àti gbogbo àti APC, tó wá tó dọ̀la tó lè di ẹ̀wọ̀n ACC. A mọ̀ pé ẹgbẹ́ ló wà ń bẹ̀, àdẹ̀mọ́ra wa. Àmọ́ àwọn àsáwọ̀ kan kéèyàn máa lọ sórí lọ sọ̀rọ̀ pé ẹ ò lọ sàbújá nígbà 15 kìíní kọ̀ọ̀kan, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣó mọ nǹkan tá a kọ sínú ìwé ni? Èmi Ajíbọ́lá Bàṣírù ni mo draft nǹkan tó kọ́kọ́ kọ láti defend case Oyètọ́lá tá a lọ discuss pẹ̀lú Wọlé Ọlánìpẹ̀kun. Kò sí bẹ́ẹ̀ bàtà àṣùpàdé pẹ̀lú Wọlé Ọlánìpẹ̀kun. Ìgbà tí mo tún wọlé as a senator, èmi ni mo dúró tí mo announce appearance láti gba judgement fún Oyètọ́lá ní Court of Appeal. Níbo ló wà lọ́jọ́ yẹn? Nígbà tó fẹ́ argue case Court of Appeal, èmi ti di senator ńgbà yẹn, mi ò múra lọ́ọ̀yà lọ́wọ́, mo kàn wọ shirt and trouser. Tí Wọlé Ọlánìpẹ̀kun SAN ló ní, "Bashiru, àjọ prepare kìíní ni o gbọ́dọ̀ appear in the matter." Mo ṣe inú court ni mo ti raṣọ tí mo wọ̀ tí mo fi appear bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wo law report, orúkọ mi wà ń bẹ̀. Àwọn kéèyàn kan wá gbé ẹ̀wùn àpò rọ́ọ̀kan lọ́wọ́ látòṣogbo, kó wá wá sí kinní, kó wá jókòó, appearing with yàtọ̀ sí pé yẹn ṣe case o. Ẹni tó ṣẹjọ́ ni ẹni tó kọ brief, tó dẹ̀ argue ẹ̀, tàbí tó wà ní conference tó ti argue ẹ̀. Bọ̀ kéèyàn wá dé kóòtù, kí wọ́n ní wọ́n pe lọ́ọ̀yà tán, Ajíbọ́lá Bashiru appearing with me, ah, Yẹmi kìíní kan, Mr Giwa, Mr kìíní kan kan, appearing with me náà máa ń pè yẹn. So eléyìí tó ṣe.